Ògbóǹkangí amòfin àti olùbánisọ̀rọ̀ pàtàkì níbi ayẹyẹ 40 ọdún ìdásílẹ̀ iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn OGTV, Amòfin Àgbà Kúnlé Kalẹ̀jayé, pè fún níní ìjọba tó pín agbára fún àwọn ìjọba ìpínlẹ̀, ní pàtàkì lẹ́ka ọrọ̀ ajé, ìdádúró òṣèlú àti ààbò. Ó sì sọ pé dídádúró ìjọba ìpínlẹ̀ tó gbé agbára tó pọ̀ lé wọn lọ́wọ́ ní ojútùú pàtàkì tí orílẹ̀-èdè yìí nílò dípò pípè fún ìyapa. Ó ní èyí yóò jẹ́ kí àwọn ìpínlẹ̀ lè mú ìdàgbàsókè àti ààbò bá orílẹ̀-èdè yìí lápapọ̀. Nínú ọ̀rọ̀ ẹ kú oríire àwọn tọ́rọ̀ kàn níbi ètò ọ̀hún, kí ìgbìmọ̀ ìṣàkóso àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn kú oríire bí wọ́n ti ń sapá láti gbé iléeṣẹ́ ọ̀hún gòkè láti 40 ọdún sẹ́yìn láìka ọ̀pọ̀ ìpèníjà tí wọ́n kojú. Wọ́n wá rọ̀ wọ́n láti ṣe àgbéjáde àwọn ètò lóníranran síwájú sí i tí yóò bá ìgbóhùnsáfẹ́fẹ́ tí òde òní mu. Ayẹyẹ náà ló tún ní nínú fífi ẹ̀bùn ìdánilọ́lá fún àwọn èèkàn ọmọ Nàìjíríà tí ó ní nínú gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Ògùn, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Olóògbé Ọlábísí Ọ̀nàbànjọ àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀hún tí ó làmìlaka nínú ìgbòkègbodò iṣẹ́ wọn lọ́dún 2021 yìí. Iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ògùn OGTV ló bẹ̀rẹ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ ní 40 ọdún sẹ́yìn láti ilé ìtura Gateway Abẹ́òkúta, tí ó sì ní àwọn òǹwòran tí ó lé ní mílíọ̀nù 10 jákèjádò ìpínlẹ̀ 10 ní orílẹ̀-èdè yìí àti ní orílẹ̀-èdè olómìnira Benin. Ó sì ń ṣiṣẹ́ fún wákàtí 24 lójúmọ́. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.